Wọ́n lọ, ó lọ sìnkú, ó lọ bá wọn sìnkú, ó wá ń ṣayé bẹ́ẹ̀ ni tí ò ní kàn ẹ́ lọ́la.
Allahu akbar.
Ó ń ṣayé bẹ́ẹ̀ ni tí wọ́n ń tí ṣàwọn èèyàn ni àwọn ṣẹ̀ ni wọ́n fi lọ.
أخي ما بال قلبك ليس ينقى كأنك لتظن الموت حقا ألا يا ابن الذين بنوا وبادوا أما والله ما فاتوا لتبقى.
Ntí àfáà fẹ́ sọ fún wa, mo ti gbọ́ ohun tí wọ́n wí.
Àgbọ́yé.
Ó ní falẹ̀ isat ádì dúníyà bí ṣe
Ṣe.
Ayé tá a jókòó tì.
Tá a jókòó tì.
Tẹ́lómi bá jẹun tán yóò ní ẹ̀kan ò tóun.
Àá tó mọ̀ wá fọwọ́ ra kùn.
Tẹ́lómi bá wọṣọ tíyàn kan wọ̀ rí yóò ní èmi ni.
Èmi ni.
Mánà ń tà.
Ta ni ọ́? Kí ló sọ pé ń gbénú rẹ?
Ó ní ádì dúníyà bí ṣe Ayé tẹ wà mọ́yà tẹ́ ń torí ẹ̀ sá kiri, tẹ́ ń wọlé kiri,
Ṣe.
Tẹ́tẹ́ bá ti.
ilé tí ò yẹ kẹ́ wọ̀ tẹ́ ń wọ̀.
Nítorí ayé yìí náà.
Tó máa bẹ̀rẹ̀ lọ́dọ̀ lómi pé alájà, èyí tẹ́ ń lò yìí ti pọ̀, gúnugún yìí kú léwe.
Àá. Àràgbé láyé ni ó sọ fún ọ.
A sọ fún mi pé tí o bá kú ní sìnkú ní kú lọ́la.
Yóò padà kú. Ṣebí èwe ni kì í kú.
Quelle que soit ta classe, Ton titre, ton rang social, après tout,
Tọ́tí. C'est la mort.
Je partirai.
Inch'Allah.
Tu, Il, Nous, Vous, Il ou elle.
Partira. Partira. Partirons. Partirez. Partirons.
Dénominateur commun ni.
Kí làwọn bá ká?
Allahu akbar. Ọlọ́run kò yí gẹ̀lẹ́ gbogbo agbáwátá.
Inshallah.
Allah.
Laysat hadhihi dunya bi shay'in.
فليست هذه الدنيا بشيء تسوق كبة وتسوء وقتا.
Wàláyé tó bá ṣe ká ní pé àfẹ́ kú ni yóò dùn mọ́ mi.
Allah.
Tó bá ṣe ká fẹ́ kú ni.
Bàbá ní.
Ìbá ní gbogbo bá a ti ń sáré náà, bá a ti ń le. Lónìí lónìí, ẹ dákun, ṣé lílé ló kàn ní? Bàtítà náà dé, ẹ sì sáré ògùn mọ́,
Ẹ̀ tó dé. Allahu akbar ogun ọ̀rẹ́.
ẹ sì lọ sàsì. Kẹjọ kó ògùn mu.
Tòun ti bẹ ti máa ń rìn tó.
Sẹ́ni gbọ́dọ̀ ti dé.
Allah.
Sẹ́ni gbọ́dọ̀ ló dé. Tàlọ́ kan o. Wàláhì Ọlọ́run ló dé. Tí ẹ bá mọ̀, mo tún búra fún yín bọ́lọ́run ló dé. Tàlọ́ ò ṣe kankan o.
Ǹhún kọ́.
Ṣé gbà tí mo gbé ya igbó ní wa ẹ̀ ń kígbe? Ṣé lẹ́ẹ̀ gbọ́? Tàlọ́ dìde.
Ìwọ dìde.
Lẹ́yìn sọ́ọ̀tà.
هذه الدنيا بشيء.
Gbogbo bẹ́ẹ̀ tí wọ́n ń sáré náà kiri tó.
Bẹ́ẹ̀ tí ń sa kiri.
Bẹ́ẹ̀ tí ń sáré ààrẹ nìkan tó ṣoògùn fún ikú kó má pa wá mọ́.
Pé kíkú má pa wá mọ́. Kẹ́tì ẹ̀rẹ́ yẹn ṣe.
Wàláhì mo lọ bá wọn níjọ́ kan ni.
Ẹ àá ẹ bá jẹ́rìí sí.
Mo ní bàbá ẹja sàṣekù.
Kó má pa wá mọ́.
Pa wájú.
Àwọn oògùn tó ní ẹkọ ẹkọ jáde.
Ẹ kó jáde.
Àwọn àfọ̀ṣẹ tó dájú.
Ẹ sàṣekù.
Kó má pa wá mọ́. Èyí tí ń pa wá yìí náà tó.
Kí ló dé tá à ń kú? A máa wọra wọn, wọ́n wọra wọn, wọ́n wọ̀ tún wọ́n wọ̀ sí. Pé kọ́ má jẹ́ pé ọmọ yìí, kọ́ má jẹ́ pé ọmọ yìí wá fi wá ṣe.
Níbi wá ṣe
Ẹni tó fẹ́ gbọ́ tètè gbọ́ ń jọ́nà pé "Ah, ọmọ yìí sọ̀rọ̀." Ètò bá mú yín tẹ̀lé rógùn ikú.
Tẹ́lẹ̀
Ẹ lọ sọ gbogbo ohun tẹ̀ ń ní tẹ̀ ń darí kẹ lọ sọnù.
Ẹ lọ sọnù. Bàtẹ́ rí ti kú ṣe.
Allah.
Wọn náà yẹ lọ sọnù.
فليست
Ike ọ̀kan tó kù ní sẹ́ àfi ká da yín sọ̀dọ̀ lọ. Iza tanaza'tum fi shay'in farudduhu.
إلى الله.
Tí ọ̀rọ̀ bá dàrú, tá a bá wọ̀ tún tá a wò sí tá a rí gbígbé kà mọ́, ẹ jẹ́ ká kọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọ̀dọ̀ Ọlọ́run ni.
Allah.
Àwọn ẹni tó lè yè lásìkò táwa yìí làwọn ẹni tó mú Ọlọ́run dání.
Dúró.
Tí wọ́n dúró dédé. Torí wọ́n lọ bá ànábì.
Sallallahu alaihi wasallam.
Nígbà tó bẹ̀rẹ̀ lọ́dọ̀ ànábì ní pé amantu billahi summa istaqim.
Allah. Ya Rasulullah.
Tó bá gbọ́ Ọlọ́run gbọ́ bó ṣe dúró.
Dúró dédé.
Mélòó nu wa ló dúró?
Mélòó?
Bẹ̀rẹ̀ látẹ̀rí èmi àfa.
Ẹsẹ̀ àmì
Àwa náà ti ń sàn jẹ́.
Àwa ti ń sàn jẹ́.
Àti ń sàn jẹ́ àwọn àfa náà.
Àwọn àfa ti ń sàn jẹ́.
Wọ́n sàn jẹ́.
Afẹ́ lókìkí.
Allahu akbar.
Kí ló dé ta fi ń san?
Afẹ́ lókìkí.
Afẹ́ lókìkí.
Afẹ́ màwa náà.
Allahu akbar.
Afẹ́ wọ mọ́tò tí yẹn kan wọ̀ rí.
Èèyàn kan wọ̀ rí.
Lẹ́nìkan wọ̀ lórí.
Afẹ́ wọ aago kẹmọ kígbe wa. Afẹ́ wọ sọ̀kan ẹ̀yin náà lẹ́lẹ́ wa.
Ẹ̀yin náà lẹ́lẹ́ wa láré. Ẹ̀jẹ̀ aṣojú abẹ́ǹkó.
Ọlọ́run ní láti àwọn ní
بشيء تسوق وتسوء وقتا.
kíkí bàtà.
La ilaha illallah.
Allahu akibaru.
Táyé bá fẹ́ dùn ẹnu, tó bá rí dùnú láyé, ìgbà díẹ̀ ni.
Ìgbà díẹ̀ náà ayé fi ń dùn yẹn nù.
Wọ́n bẹ̀ tó bá fẹ́ mọ tí mo ń sọ yìí. Sọmọ pé òní ọ̀la ni mars.
Mars.
Ọ̀fẹ́ bẹ̀rẹ̀. Sọ́ni ní premier tán.
Òní ní premier tán.
Bẹ̀rẹ̀ láti mars, premier mars. Tó bá rí dáadáa kan, ìdùnnú kan lọ́kọ́.
Kọ́. Lọ́tí ẹ̀.
Tó bá rí ìbànújẹ́, bẹ̀ sí ma kọ́. Jẹ́ kó di fẹ́ mars, kó wá ṣe bì náà pé báwo ni ìdùnnú pọ̀lú ìbànújẹ́ wà.
Allahu akbar.
Wàláhì, ìbànújẹ́ yóò dùn.
Ní máa
Allahu akbar.